Ọlọ́run Prophet Dr. S.K. Abiara fẹ́ràn ìsinmi tòótọ́ sáyé gbogbo ènìyàn lọ́jọ́ Sunday tó ń bọ̀ yìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run nílùú London, gbogbo olùfọkànsìn tó gbàgbọ́ nínú agbára àdúrà, ẹ jẹ́ àpàdé Jésù Ọlọ́run sinmi ní CAC Àgbàlá Àtúrà, Rye Lane, Peckham, SE1 5 4NB, London. Kájọ jọ́sìn kásìgbà àgbàyọrí àdúrà lákòókò sí ọjọ́ ìsinmi lọ́jọ́ Sunday tó ń bọ̀ yìí. Ìsìn àkọ́kọ́ aago 6 àdájídá aago 9 òwúrọ̀. Ìsìn ẹ̀kejì lédè òyìnbó 9 a.m. to 11:45 a.m. Ìsìn kẹta lédè Yorùbá aago 12 ọ̀sán dago 3 ọ̀sán. Ìsìn alẹ́ aago 7 alẹ́ dago 9 alẹ́. Ẹ wá fọ̀rọ̀ ayé yín lé Olúwa lọ́wọ́. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá máa rán àṣẹ ìrọ̀rùn sáyé yín. Ẹ ó ní ìsinmi ní gbogbo ọ̀nà. Pásítọ̀ Kọ́ládé Adéníyì, chairman Àgbàlá Àtúrà UK, máa wà níkàlẹ̀ pẹ̀lú Pásítọ̀ Israel Abiara, Prophet Dr. S.K. Abiara, general evangelist CAC Worldwide ló máa darí ìsìn pàtàkì náà. O ò gbọ́dọ̀ gbẹ́yìn o. Ìyanu abẹ ayé rẹ wò lórúkọ Jésù Kristi.
Let us pray. Father, Lord, we thank you. We give all the glory, we bless you, exalt you. Accept our thanksgiving in Jesus' name. Father, Lord, the blessings you have for us today, let it be fully perfected.
Amen.
We have come the way we are. Father, Lord, we will go out the way you want us to be.
Amen.
Manifest your glory.
Amen.
Thank you because you have answered. In Jesus' mighty name we have prayed.
Amen.
The heart of gratitude.
Ọkàn ọpẹ́.
The heart of gratitude.
Ọkàn ọpẹ́.
Where we read from,
Níbi tí a kà yẹn,
the word of God says
ọ̀rọ̀ Olúwa sọ wípé
that Jesus was one day passing through, going to Jerusalem,
pé Jésù Kristi ó ń kọjá lọ nínú ìletò kan, ó ń lọ sí Jerusalem.
And he has to pass through Galilee and Samaria.
Ó gba ìletò Galilee àti Samaria kọjá.
He got to a village.
Ó dé ìletò kan.
Then there were 10 lepers.
Àwọn adẹ́tẹ̀ 10 wọ́n wà níbẹ̀.
The Bible said they stood far off.
Ìwé mímọ́ sọ fún wa wípé àwọn adẹ́tẹ̀ wọ̀nyí wọ́n dúró ní ọ̀nà jíjìn sí Jésù.
They stood far off.
Wọ́n dúró ní ọ̀nà jíjìn sí Jésù Kristi.
Why are they standing far off?
Kí ló dé tí wọ́n fi ń dúró ní ọ̀nà jíjìn?
Because they are not allowed to mix with any other person.
Nítorí pé a kò gbà wọ́n láàyè láti darapọ̀ mọ́ ọ̀pọ̀ ènìyàn.
Because they are separated from the normal people.
Nítorí pé a ti yà wọ́n sọ́tọ̀ kúrò láàárín àwọn ọjọ́ ènìyàn gidi.
Because they are a special case.
Nítorí pé ọ̀rọ̀ wọn àti wàhálà wọn ó yàtọ̀ sí ti àwọn
Because they have something special in their life.
Nítorí pé wọ́n ní wàhálà tó yàtọ̀ sí ti àwọn ènìyàn.
Which has separated them from normality.
A ti yà wọ́n sọ́tọ̀ kúrò nínú àwọn ènìyàn gidi.
So they have to stand far off.
Wọ́n láti dúró ní ọ̀nà tó jìnnà.
They are not allowed to get near anybody.
Wọn ò gbà wọ́n láàyè láti súnmọ́ àwọn ènìyàn.
You know, if you have seen somebody who has leper before in your life,
Tí ẹ bá ti rí ènìyàn tó ní àrùn ẹ̀tẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí,
you see that it's a very terrible disease.
a ó rí i pé àrùn burúkú ni.
The leprosy will cut away all the fingers.
Àrùn ẹ̀tẹ̀ yìí ó máa ń gé àwọn ọwọ́ ènìyàn kúrò.
They will have no toenail.
Wọn ò ní ní ìka ọmọ ẹsẹ̀.
Their body will just be sore everywhere.
Gbogbo ara wọn á jẹ́ kìkì egbò.
So they have to be kept away from people.
A ní láti pa wọ́n mọ́ kúrò lọ́dọ̀ àwọn ènìyàn.
Because it's contagious.
Nítorí pé àrùn yìí ó máa ń ràn.
Because it can affect other people.
Nítorí pé ó máa ń ràn, ó sì lè ran àwọn ènìyàn.
It's a terrible disease.
Àrùn burúkú gbáà ni.
So they have to be far off.
A láti rán wọn lọ sí ibi tó bá jìnnà gidi.
Say today,
A ó gbàdúrà pé lónìí,
you don't have a physical leprosy.
nítòótọ́ a ò ní àrùn ẹ̀tẹ̀ tí ayé lè fojú rí.
But you have something in your life
Ṣùgbọ́n o ní wàhálà tàbí ìdààmú kan nínú ayé rẹ tí gbogbo ayé ń gàn ọ́ fún.
that people are mocking you with. That people are not associating themselves with you
Tí àwọn ènìyàn tí wọn ò darapọ̀ mọ́ ọ nítorí wàhálà àti ìdààmú ayé rẹ.
because of your condition. Now you are far off.
O sì wá jìnnà sí àwọn ènìyàn.
God who had mercy
Ọlọ́run tó ṣàánú
on those lepers that very day, He's going to have mercy on you today.
fún àwọn adẹ́tẹ̀ 10 ní ọjọ́ wọn yóò ṣàánú fún ọ lónìí.
Because we are serving the same God.
Nítorí pé ó ń sin Ọlọ́run aláàánú.
He's the same yesterday.
Nítorí pé Ọlọ́run wa ọ̀kan lánàá, ọ̀kan lónìí àti títí ayé.
He's the same today. The same forever. He had mercy. They shouted on him. They cried unto him.
Nítorí pé wọ́n pariwo, wọ́n sì ké, wọ́n sì gbàdúrà sí pé Olúwa ṣàánú fún wa.
He said, Lord, have mercy on us. He said, have mercy on us.
Pé Olúwa ṣàánú fún wa.
He said, we are tired of this leprosy.
Nítorí pé a fẹ́ sinmi nínú wàhálà àti ìdààmú àrùn yìí.
We are tired of being separated from people.
Nítorí pé a fẹ́ sinmi, nítorí pé wọ́n ti yà wá sọ́tọ̀.
We are tired of being pushed into the bush.
A fẹ́ sinmi nítorí pé wọ́n tiẹ̀ ti lé wa kúrò sínú igbó.
Say, God, have mercy on us.
Olúwa ṣàánú fún wa.
This afternoon we are going to cry to the Lord.
Ní ọ̀sán yìí àwa náà a ó ké pe Olúwa.
He's not a partial God.
Kì í ṣe Ọlọ́run tó ń ṣe ojúṣàájú rárá.
God will have mercy on those lepers.
Ọlọ́run tó ṣàánú fún àwọn adẹ́tẹ̀ wọ̀nyí.
The same God is going to have mercy on you.
Ọlọ́run kan náà yóò ṣàánú fún ìwọ náà lónìí.
If you believe that, shout a powerful hallelujah.
Tí a bá gbà èyí gbọ́, ẹ jẹ́ ká kí hallelujah.
God said, God have mercy on us.
Olúwa ṣàánú fún wa.
The heart of gratitude.
Ọkàn ìmoore.
Then Christ told them,
Jésù wá sọ fún wọn.
He said, yes, I'm an embodiment of mercy.
Ó ní lóòótọ́, nítorí pé Ọlọ́run aláàánú ni mí.
Because my word said, call unto me and I will answer you.
Nítorí pé ọ̀rọ̀ mi sọ fún ọ pé kó o ké pè mí, èmi ó sì dá ọ lóhùn.
He said, despite all your sin,
Bó tiẹ̀ jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́,
despite what has brought the leprosy on you,
bó tiẹ̀ jẹ́ pé wàhálà àti ìdààmú àti ẹ̀ṣẹ̀ rẹ tó lè fa ẹ̀tẹ̀ sínú ayé rẹ, ṣùgbọ́n lónìí èmi ó ṣàánú fún ọ.
say this very day I'm having mercy on you. I say, it's still the same God we are serving.
À ń sọ pé Ọlọ́run kan náà là ń sìn títí di òní.
Despite your sin,
Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ṣẹ̀ rẹ pọ̀ gidigidi,
despite whatever has brought problem into your life,
bó tilẹ̀ jẹ́ pé ohunkóhun tí ẹ̀ṣẹ̀ ti lè fà sínú ayé rẹ, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò pa gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àti àṣìṣe náà rẹ́.
the mercy of God will overrule every judgment. If you believe that, shout a powerful amen.
Tí ẹ bá gbẹ̀ yìí gbọ́, ẹ jẹ́ ká kí hallelujah.
The other, he be separated from people.
Gẹ́gẹ́ adẹ́tẹ̀ lẹ́yìn agbo, a ó yà sọ́tọ̀ lọ́dọ̀ àwọn ènìyàn.
If per se,
Tó bá jẹ́ wípé
if the person is ill of leprosy,
tí ẹni ẹ tí a bá wò sàn nínú àrùn ẹ̀tẹ̀ rẹ̀,
you know when even Miriam was afflicted with leprosy,
even Mariamu ẹ̀gbọ́n Mósè, nígbà tí Ọlọ́run fi ẹ̀tẹ̀ tó fi dán wò, Olúwa sọ pé ká fi sí ẹ̀yìn àgọ́.
God said, put outside the camp. Put outside the camp to serve a punishment.
Olúwa sọ pé ká fi sí ẹ̀yìn àgọ́.
Then when she's healed, she can come back.
Nígbà tí ara rẹ̀ bá dá, ẹ jẹ́ ká mú padà wá sínú àgọ́.
If per se the person is ill of leprosy,
Tó bá tiẹ̀ wá jẹ́ pé ẹni náà ó sàn nínú àrùn ẹ̀tẹ̀ rẹ̀,
in Leviticus chapter 14,
nínú ìwé Lẹ́fítíkù orí 14, nígbà tí ẹ bá délé ẹ jẹ́ ká ka èyí.
if you get to can read it. Then the Bible says, these are the procedures.
Bíbélì sọ wípé àwọn ètò tí a gbọ́dọ̀ tẹ̀lé níwọ̀nyí.
Our God is a God of purpose.
Ọlọ́run wa Ọlọ́run ètò ni.
He has procedure for everything.
Ó ní ètò fún ohun gbogbo.
He said these are the procedure to bring the person back into the camp.
Àwọn ètò tí a gbọ́dọ̀ tẹ̀lé nìyí láti mú ẹni náà padà wá sínú ayé.
The person has to pass through the priest.
Ẹni náà ó gbọ́dọ̀ wá sí ọ̀dọ̀ àwọn wòlíì.
The priest has to certify the person as healed.
Wòlíì gbọ́dọ̀ sọ fún wa pé ẹni náà ó ti wò àti ó ti rí ìwòsàn.
And it's a process.
Ètò ni, kì í ṣe dandan tàbí nípa ipá.
It's not automatic. And the process may take up to 8 days.
Wọ́n ní ètò yìí ó lè tó ọjọ́ 7 tàbí ọjọ́ 8.
That's why Christ said, now go and report yourself to the priest.
Nítorí èyí ni Jésù Kristi sọ fún àwọn adẹ́tẹ̀ náà pé kán lọ sọ fún, kán lọ fi ara wọn hàn fún àwọn wòlíì láti lè tẹ̀lé ètò gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti, láti lè tẹ̀lé ètò gẹ́gẹ́ bí Mósè ti pa láṣẹ.
To follow the process. To follow the process. But on the way as they were going,
Ní ojú ọ̀nà nígbà tí wọ́n ń lọ,
the Bible said the 10 people examined themselves.
àwọn mẹ́wẹ̀ẹ̀wá wọ́n ní wọ́n yẹ ara wọn wò nígbà tí wọ́n ń lọ.
They saw that they were fully healed.
Wọ́n rí i pé ara àwọn ti dá ní tòótọ́.
All their fingers that were cut,
Gbogbo ọwọ́ wọn tó ti gé tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo rẹ̀ á dá padà fún wọn.
they were all restored. All the toes were restored.
Gbogbo ẹsẹ̀ wọn á dá padà fún wọn.
All their flesh became very, very like a little baby.
Gbogbo àgọ́ ara wọn tó kún fún egbò ó ti wá dàbí ti ọmọ tuntun.
Everything was normalized.
Gbogbo nǹkan ó ti bọ̀ sí ipò dáradára.
So they were surprised
Inú yà wọ́n gidigidi
that this is an awesome miracle.
pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó lágbára ni èyí.
But only one of them, the act of gratitude,
Wọ́n ní ẹyọ kan nínú wọn pẹ̀lú ọkàn ọpẹ́ àti oore ìmoore, ó wá padà wá sí ọ̀dọ̀ wòlíì.
only one of them turned back and went back to Jesus Christ and started rolling on the floor.
Ó padà wá sọ́dọ̀ Jésù Kristi. Ó wá yí nílẹ̀.
Started by his feet.
Ó wá dúró ní ẹsẹ̀ Jésù Kristi.
He started thanking God.
Ó wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa olóore ọ̀fẹ́ ni ọ́.
He said, God, you are most gracious. God, you are most excellent.
Olóore ọ̀fẹ́ àti aláàánú ni ọ́.
God, you are wonderful.
Ọlọ́run alágbára tó ń ṣiṣẹ́ ìyanu pé kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ̀ Olúwa.
There is no other person like you. There is no other person like you.
Kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ̀ Olúwa.
He started praising God.
Ó wá yìn Olúwa lógo.
Then Christ looked at him.
Jésù wá wò ó.
But it was 10 of them.
Ó wá sọ pé mẹ́wàá nìyí, àwọn mẹ́sàn-án tó kù ńkọ́?
Where are the other 9? Only one came back
Ẹyọ kan ló padà.
to say thank you.
A sọ pé o ṣé Olúwa.
Children of God, since January this year,
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ní já oṣù kínní ọdún yìí, Olúwa ti ó ṣiṣẹ́ agbára nínú ayé wa.
God has been awesome in our life. God has been marvelous, marvelous in our life.
Olúwa ó ṣiṣẹ́ agbára àti iṣẹ́ ògo nínú ayé wa.
God has done great and mighty things.
Ọlọ́run ti ṣiṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì nínú ayé wa.
Most of us will take God's miracle for granted.
Gbogbo wa a kì í mọ oore Olúwa bó ti tó àti bó ti yẹ.
We woke up this morning.
A jí làárọ̀ yìí,
How many of us showed our gratitude to God?
mélòó wa ló fi ọpẹ́ fún Olúwa?
How many of us say, God, I thank you
Mélòó nínú wa ló dúpẹ́ fún Olúwa pé o tún jí mi sí ìmọ́lẹ̀ alààyè lónìí,
for waking me to another glorious day, for waking me to this wonderful day?
pé o tún jí mi sínú ọjọ́ ológo yìí?
There are many like you
Ọ̀pọ̀lọpọ̀ Àwọn èèyàn bíi tiwa.
There are many like us that slept yesterday night and never woke up this morning.
Àwọn ènìyàn bíi tiwa. Wọ́n sùn ní alẹ́ àná. Wọn ò jí láàárọ̀ yìí.
How many of us show that act of gratitude?
Èèyàn mélòó nínú wa ló fi ọkàn ọpẹ́ yìí dúpẹ́ fún Olúwa?
Since January this year,
Láti oṣù kínní ọdún yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti lọ.
many have been swept away. Sons have been swept away.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti lọ.
I was listening to one in this ABN television, the fire in Ghana,
Bàbá wa sọ pé àwọn ń gbọ́ àwọn ìròyìn kan nínú amóhùnmáwòrán nígbà tí ìjì omi tó dé.
where there was flood. Somebody was inside the water.
Wọ́n ní ẹnìkan ó wà nínú omi.
He looked up.
Wọ́n ló wòkè.
He saw fire coming on top of the water.
Ó rí iná tó ń jó lórí omi.
He had to swim.
Ó láti lọ sí ìsàlẹ̀ omi.
By the time he eventually came up, he came up in the midst of the fire.
Nígbà tó wá sókè, wọ́n ló wá ó jáde sókè nínú iná.
That the fire burned his face, burned his neck.
Wọ́n ní iná jó ojú rẹ̀, ó sì jó ọrùn rẹ̀.
You can imagine fire on top of water.
Wọ́n ní ẹ jẹ́ ká rò wò. Iná lórí omi.
The water is supposed to quench fire.
Iná ó yẹ kó pa omi ni.
Praise God.
Hallelujah.
We are in a world now, a terrible world.
Inú ayé ogun àti wàhálà la wà.
How many of us take that act of gratitude?
Mélòó nínú wa ló fi ọpẹ́ fún Olúwa bó ti tọ́ àti bó ti yẹ fún oore àti àánú tí Olúwa ṣe nínú ayé wa?
The things that God is doing in our life. Out of 10,
Wọ́n nínú àwọn adẹ́tẹ̀ 10, ẹyọ kan ló padà wá.
only one came back. Christ said, and he's a foreigner.
Jésù wa sọ fún wa wípé àlejò ni ẹni náà.
He's a Samaritan.
Samaria, ará Samaria ni ẹni náà ṣe.
I believe the 9 others were Jews.
Àwọn mẹ́sàn-án tó kù, ọmọ Júù, ọmọ Ísírẹ́lì gidi ni wọ́n.
They never came back to say thank you.
Wọn ò padà wá dúpẹ́.
I'm sure among those 9,
Bàbá wa sọ pé ó dá wọn lójú pé nínú àwọn mẹ́sàn-án yẹn, nígbà tí wọ́n rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tá a ṣe,
when he saw the healing, he said, oh, the next thing is to go to my wife.
ohun tó kàn nísìnyí láti padà lọ sí ọ̀dọ̀ ìyàwó àwọn.
The wife that I've even left for many days, for many years.
Ìyàwó wọn tó ti fi wọ́n sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
That was their priority.
Ohun tí wọ́n rò pé ó tọ́ nìyẹn.
Another one will say, oh, now I can go and brag among my mockers.
Èmi inú rò nínú wọn pé nísìnyí àwọn tó ń fi mí ṣẹ̀sín, tá ń fi mí ṣẹlẹ́yà, ó yẹ kí n lọ sọ́dọ̀ wọn.
Let me go and show them that, yes, I'm back to normal.
Kí n lè lọ sọ fún wọn pé Olúwa ti wò mí sàn.
He forgot the God that said, go.
Ó ti gbàgbé Ọlọ́run tó sọ pé kó lọ.
They did the act of gratitude.
Ọkàn ọpẹ́ àti ìmoore.
January, February, March, April, May.
Láti oṣù kínní títí di oṣù karùn-ún,
Many have been swept away.
ọ̀pọ̀lọpọ̀ ní omi ayé ti gbé lọ.
You can be financially dead
Ẹ̀yà lè kú nípa ìnáwó rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
for many years. That's not only 4 days.
Kì í ṣe ọjọ́ 4 nìkan.
And God can resurrect you out of your deadness.
Olúwa sì lè gbé ọ dìde nínú ikú tó kú láì lówó tàbí láì lọ́lá rẹ̀.
And then you take it for granted.
A sì máa ń wò ó pé kò jẹ́ nǹkan kan.
You don't show that out of gratitude.
A ò fi ọkàn ọpẹ́ hàn fún Olúwa.
Let's show that out always.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo.
That gratitude always.
Ẹ jẹ́ ká máa dúpẹ́, ká máa fi ọkàn ìmoore hàn sí Olúwa nígbà gbogbo.
When we wake up in the morning, show God the gratitude.
Tí a bá jí làárọ̀, ká fi ògo fún Olúwa.
When in the afternoon, show God the gratitude.
Ní ọ̀sán, ká fi ògo àti ọpẹ́ fún Olúwa.
When you eat, tell God thank you.
Nígbà tí a bá ń jẹun, ẹ jẹ́ ká dúpẹ́ fún Olúwa.
If you don't have, say God, I thank you.
Tí a ò bá ní gan, ẹ jẹ́ ká dúpẹ́ fún Olúwa.
When you have surplus, say God, I thank you.
Nígbà tá a bá ní lọ́pọ̀lọpọ̀ jaburata, ẹ jẹ́ ká dúpẹ́ fún Olúwa.
Any miracle in your life is not a cause for you to be arrogant.
Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé wa kò yẹ fún wa láti máa gbéraga.
When you are arrogant with the miracle, you are paying back evil for the good you have received.
Tó o bá ń gbéraga nítorí iṣẹ́ ìyanu tí Olúwa ti ń ṣe fún tó tún ṣe fún ọ, that means pé o fi bí sú Olúwa nìyẹn.
And the book of Proverbs 17:13 says that evil will never leave your house.
Ìwé Òwe orí 17 ẹsẹ̀ 13 ó sọ pé ìbànújẹ́ ó lè má ta nínú ilé ẹni bẹ́ẹ̀.
See that Samaritan, he was rolled on the ground.
Ẹ jẹ́ ká rí ọkùnrin Samaria yẹn, ó ń dúpẹ́ lọ́wọ́ Olúwa, ó yí nílẹ̀, ó yí ní ilẹ̀, ó rẹ ara rẹ̀ sílẹ̀.
He rolled on the ground. It's a sign of humility. He said, God, I'm nothing, but you are everything.
Pé Olúwa, mi ò jẹ́ nǹkan kan, ṣùgbọ́n ìwọ ni ohun gbogbo.
This your miracle has made me to be more humble.
Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu rẹ̀ yìí ó jẹ́ kí n tẹ̀lé ara mi bá.
And Christ looked at him.
Jésù Kristi wá wò ó wípé ó ní kó o máa lọ, máa lọ sí ọ̀nà rẹ.
He said, go. Go your way. You don't need to go to the priest again.
Pé o tiẹ̀ o kò yẹ kó o lọ sí ọ̀dọ̀ wòlíì mọ́.
He said, now you are fully healed.
Pé nítòótọ́ ara rẹ ti yá.
He said, because he's the Alpha and the Omega.
Nítorí pé o ní ìbẹ̀rẹ̀ àti òpin.
He's the beginning and the end.
O ní ìbẹ̀rẹ̀ àti òpin.
He put the regulations there.
Òun ló fi òfin àti ìlànà sílẹ̀.
He can overrule the regulation.
Ó sì lè sọ pé mi ò tún ṣe bẹ́ẹ̀ mọ́.
He said, "Go on your way."
Ó ní kó máa lọ.
He said, "You are fully healed."
Pé nítòótọ́ a mú ọ lára dá.
He said, "Your faith has made you whole."
Pé ìgbàgbọ́ rẹ ó mú ọ lára dá.
What happened to the other nine?
Àwọn mẹ́sàn-án tó kù ńkọ́?
They went to follow the process.
Wọ́n lọ tẹ̀lé ìlànà Mósè.
And what is the process?
Kí ni ìlànà náà?
When they get to the priest,
Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ wòlíì, wòlíì yẹ̀ wọ́n lára wò.
the priest will examine them. You know, we are all human beings.
Gbogbo wa ọmọ ènìyàn ni wá.
We examine them.
Nígbà tó yẹ̀ wọ́n wò,
Say, "The way I will examine you, I'm not sure yet."
pé bí mo ṣe ń wò ọ́ yìí o, kò tí ì dá mi lójú pé o ti rí
He said, "Still go, still go outside the camp.
Pé sì máa lọ sí ẹ̀yìn àgọ́.
You can come back after 2 or 3 days.
Pé o lè padà wá lẹ́yìn ọjọ́ 2.
Let me see you."
Jẹ́ kí n wò ọ́.
Then they will go.
Wọ́n á tún padà lọ.
Then after the priest has certified them that yes, you see and see they are healed,
Nígbà tí wòlíì tó ti wá tó wò wọ́n tó wá dá lójú pé wọ́n ti rí ìwòsàn tó tọ́ ní ìsinsìnyí,
the Bible says they will not stay inside their tent, they will stay outside their tent for another 7 days.
Bíbélì sọ pé wọn ò ní dúró sínú àgọ́, ṣùgbọ́n wọ́n tún wà lẹ́yìn àgọ́ fún ọjọ́ 7 mìíràn.
Even before they start the 7 days punishment outside their tent,
Kí wọ́n tó tún wá dúró láti jẹ ìyà àìmoore wọn ní ẹ̀yìn agbo fún ọjọ́ 7 mìíràn,
they have to go and provide some certain things to bath with.
Wọ́n láti lọ mú àwọn nǹkan wá láti wẹ̀ pẹ̀lú.
If you read that Leviticus chapter 7, 14, they say they go and buy a dove.
Tẹ́ ẹ bá wo ìwé Lẹ́fítíkù orí 14 yẹn, wọ́n ní wọ́n lọ ra ẹyẹ àdàbà
Where they have to prepare some pot with some hyssop also.
tí wọ́n gbọ́dọ̀ pa láti fi ṣe ètùtù gẹ́gẹ́ bí Mósè ti là á sílẹ̀.
Then where they will be they will sprinkle it on their body, they bath with it.
Láti tẹ̀lé ètò tí Mósè ti ṣe.
Then they will stay there for 7 days.
Wọ́n tún wá dúró síbẹ̀ fún ọjọ́ 7 mìíràn.
After the seventh day, then they go and buy a ram.
Lẹ́yìn ọjọ́ 7, wọ́n á tún lọ ra àgbò.
They go and buy goat for sin offering, where they will sprinkle blood on their face.
Wọ́n á lọ ra ẹran ewúrẹ́ Wọ́n ó da ẹ̀jẹ̀ sí wọn lórí àti sí ojú wọn.
Somebody shout hallelujah.
Ẹ̀dá pé hallelujah.
They will do that on the eighth day.
Wọ́n á ṣe ìyẹn ní ọjọ́ kẹjọ.
After they've done that, then they shave all their hair.
Tí wọ́n bá ti wá ṣe èyí tán, wọ́n á fá irun wọn.
Then they declare them clean.
Wọ́n á wá sọ pé ẹ ti di mímọ́ nítorí.
Then they can go into their tent.
Wọ́n á lè wá wọnú àgọ́ báyìí.
Then they can go and meet their wife and their children.
Wọ́n á lè wá lọ ọ̀dọ̀ ìyàwó wọn àti ọmọ wọn.
But the 10th one who came to say thank you,
Ìkẹwàá wọn tó wá sọ́dọ̀ Jésù láti sọpẹ́, òun ò tiẹ̀ la gbogbo àwọn ìlànà yìí kọjá.
he did not go through that process. Christ said, "Because you've done this,"
Jésù Kristi Olúwa sọ pé nítorí pé o wá sọpẹ́ fún mi, ó ní gbogbo àwọn ìlànà yẹn o ò nílò láti tẹ̀lé wọn.
he said, "I overrule that process." He said, "Go."
Ó ní kó o máa lọ.
He said, "You are fully healed."
Kó a ti mú ọ lára dá.
He said, "I declare fully healed."
Pé mo mú ọ lára dá ní pípé.
Don't go to any priest.
Má lọ sí ọ̀dọ̀ wòlíì kankan mọ́.
You don't need to sacrifice any other thing.
O ò nílò láti ṣe ètùtù kankan mọ́.
And he added to that,
Láti fi kún èyí,
he said, "In blessing,
ní ọlá,
today you are fully blessed."
pé lónìí gan mo tún bùkún ọ.
The heart of gratitude.
Fún ọkàn ọpẹ́ àti ìmoore sí Olúwa.
Whenever you say thank you to Lord,
Gbogbo ìgbà tá a bá ti ń fọpẹ́ fún Olúwa, ọlá àti ìbùkún ó rọ̀ mọ́.
there's a blessing attached. God will going to bless you more.
Olúwa yóò máa bùkún fún wa lọ́pọ̀ lọ́pọ̀ sí.
God will going to promote us more.
Olúwa yóò sì máa gbé wa ga sí.
That's why, despite all what David did,
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun tí Dáfídì ṣe,
all the offense he committed, even
gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àti àwọn ohun burúkú gbogbo tí ó ṣe, nítorí pé ó ní ọkàn ọpẹ́ àti ìmoore sí Olúwa,
because he has a heart of gratitude, God was always overlooking them.
Olúwa ó sì pàpà ń gbé ga.
Although he got punished,
Nítòótọ́ jẹ́ Olúwa fi ìyà jẹ.
What should have ended some people's life? What should have ended some people's life? Maybe some people's life should have been ended.
Pé ibùn ọ̀pọ̀lọpọ̀ ayé ènìyàn ló ti mú wá sí òpin.
God should have used the angel of death to strike down David.
Ọlọ́run ó yẹ kó ti fi àwọn áńgẹ́lì ikú ó ti fi pa Dáfídì.
But because of the act of gratitude he has,
Nítorí ọkàn ọpẹ́ tí ó ní sí Olúwa,
God will always overlook. Say, oh,
Ọlọ́run máa ń fojú fo gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́.
God will help each and every one of us.
Olúwa yóò ràn gbogbo wa lọ́wọ́.
Psalm 115 verse 6 say, "Let all that have life."
Ìwé orin Dáfídì 150 ó ní kí gbogbo èèyàn tó ní ẹ̀mí
What does it say? It says we should praise the Lord.
ó ní ká yin Olúwa.
Are you alive today? Are you alive?
Ṣé a wà láyé, a wà láyè lónìí?
The Bible says, "Praise the Lord."
Ọ̀rọ̀ Olúwa sọ pé ká yin Olúwa.
So when you wake up in the morning, praise the Lord.
Nígbà tá a bá jí lówùúrọ̀ kùtùkùtù, Ẹ jẹ́ ká yin Olúwa.
In the afternoon, praise the Lord.
Ní ọ̀sán, ẹ jẹ́ ká yin Olúwa.
In the evening, praise the Lord.
Ní ọjọ́ àṣálẹ́, ẹ jẹ́ ká yin Olúwa.
At night time, praise the Lord.
Ní òru gànjọ́, ẹ jẹ́ ká yin Olúwa.
Anywhere you are, praise the Lord.
Níbikíbi tá a bá wà, ẹ jẹ́ ká yin Olúwa.
And give him all the praise.
Ká sì máa fi ògo àti ọlá àti agbára Ká máa fi ògo fún.
Give him all the glory. Glory does not belong to anybody.
Ògo àti ọlá kì í ṣe fún ẹnikẹ́ni.
Glory belongs to God Almighty.
Ògo ti Olúwa nìkan ni.
That man, that woman
Ọkùnrin yẹn àti obìnrin yẹn,
may have been used by God to assist you.
Olúwa lè lò wọ́n láti ràn ọ́ lọ́wọ́.
Glory does not belong to that man, to that woman.
Ògo kò yẹ fún ẹni yẹn bí kò sí fún Olúwa.
Nothing is given except it's given from above.
Kò sí ohunkóhun tá a fi fúnni bí kò sí pé láti ọ̀run wá ni.
All glory belongs to him.
Gbogbo ògo àti ọlá àti agbára ọwọ́ Olúwa ló wà.
Let's stand up on our feet.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
We are going to thank him.
A ó dúpẹ́ fún Olúwa.
Say, God, I thank you
Pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ
because you are my God.
nítorí pé Ọlọ́run mi ló ń ṣe.
If not for God, where will we be today?
Tí ìbá ṣe ti Olúwa ni, níbo ni èmi àti ìwọ ìbá wà lónìí?
If not for God, where will you be?
Tí kò bá ṣe ti Olúwa ni, níbo ni àbá wà?
Maybe somebody here say he has no enemy or she has no enemy.
Bóyá ẹnìkan wà níbi tó sọ pé òun ò ní ọ̀tá.
If you are the one, please raise up your hand
Tó bá jẹ́ pé ìwọ ni, a fẹ́ kó nawọ́ rẹ sókè ká lè gbàdúrà fún ọ.
so that we can deliver you of lies.
So wàá lè tú ọ sílẹ̀ nínú ìdè.
Praise God.
Hallelujah.
So call the name of Jesus powerfully once.
Ẹ jẹ́ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo tó ní agbára.
Say, God, I thank you because you are my God.
Pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ìwọ ni Olúwa.
I thank you, Lord, because you have been with me.
Pé mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Olúwa, torí pé o wà pẹ̀lú mi.
I have not seen where fire will be on top of water.
Mi ò rí ibi tí iná ti máa wà lórí omi tó máa máa jó.
As the fire is drowning some people, as the water is drowning some people, the fire is killing some people.
Bí omi ṣe ń gbé àwọn ènìyàn kan lọ, bẹ́ẹ̀ ni iná ń jó àwọn kan run.
Say, God, I thank you
Pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
because you not allow the storms of this world to sweep me away.
O ò jẹ́ kí ìjì ayé yìí ò jẹ́ kó gbé mi lọ.
Do not allow the fire of this world to consume me.
O ò jẹ́ kí iná ayé yìí ò jẹ́ kó jó mi.
Raise up your voice and pray.
Ẹ jẹ́ ká nawọ́ wa sókè ká dúpẹ́ lọ́wọ́ Olúwa, ká gbàdúrà orúkọ Jésù.
Gbàdúrà mi bàbá, bàbá lókè, rere ni mo fẹ́ o, Jésù ṣe fún mi.
Ìyanu bá yín lálejò nílùú London. Ah, Ọlọ́run Prophet Dr. SK Abiara fẹ́ràn ìsinmi tòótọ́ sáyé gbogbo ènìyàn lọ́jọ́ Sunday tó ń bọ̀ yìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run nílùú London, gbogbo olùfọkànsìn tó gbàgbọ́ nínú agbára àdúrà, ẹ jẹ́ àpàdé Jésù Ọlọ́run sinmi ní CAC Àgbàlá Àtúrà, Rye Lane, Peckham, SE1 5 4NB, London. Kájọ jọ́sìn kásìgbà àgbàyọrí àdúrà lákòókò sí ọjọ́ ìsinmi lọ́jọ́ Sunday tó ń bọ̀ yìí. Ìsìn àkọ́kọ́, aago 6 àdájídá aago 9 òwúrọ̀. Ìsìn ẹ̀kejì lédè òyìnbó, 9 a.m. to 11:45 a.m. Ìsìn kẹta lédè Yorùbá, aago 12 ọ̀sán dago 3 ọ̀sán. Ìsìn alẹ́, aago 7 alẹ́ dago 9 alẹ́. Ẹ wá fọ̀rọ̀ ayé yín lé Olúwa lọ́wọ́. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá máa rán àṣẹ ìrọ̀rùn sáyé yín. Ẹ ó ní ìsinmi ní gbogbo ọ̀nà. Pásítọ̀ Kọ́ládé Adéníyì, chairman Àgbàlá Àtúrà UK, máa wà níkàlẹ̀ pẹ̀lú Pásítọ̀ Israel Abiara. Prophet Dr. SK Abiara, general evangelist CAC Worldwide, ló máa darí ìsìn pàtàkì náà. O ò gbọ́dọ̀ gbẹ́yìn o. Ìyanu abẹ ayé rẹ wò lórúkọ Jésù Kristi.